Ah, ẹ̀yin èèyàn, ẹ wò ó, wọ́n ní kí ló ń ṣe àwọn president Nàìjíríà àtàwọn olórí Nàìjíríà tán fi ń sọ pé kí president Amẹ́ríkà kó má wá sí Nàìjíríà? Wọ́n ní kí nìkan tí wọ́n ń gbé pamọ́ gangan gangan tẹ́rù fi ń bà wọ́n, tí wọ́n fẹ́ jẹ́ kí president Amẹ́ríkà, tí wọ́n fẹ́ kó wá sí Nàìjíríà, pé ó nìkan tí àwọn olórí wa ń gbé pamọ́, ìtorí ẹ̀ lẹ̀rù fi ń bà wọ́n. Ẹ wò, ẹ wá gbọ́ nǹkan tí pásítọ̀ yìí, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
USA kórúkàgùn lọ kí ọwọ́ bẹ́ẹ̀ bọ́ sọ ohun tẹ́ ẹ̀mọ̀ lọ́tẹ̀ níbẹ̀. Ẹ mọ̀ orílẹ̀-èdè wa, ẹ mọ̀ orílẹ̀-èdè wa ní sàǹdàbọ̀ ní ilẹ̀ kò ń wáàyè kiri wípé èmi débí, èmi ò débí. Ilẹ̀ l'Amẹ́ríkà. Ṣé ẹ gbọ́ níjó nígbà tí mo ní wípé Donald Trump ní Ọlọ́run ní ó wọlé? Ẹ̀mí mọ́ aládùúgbò mi sọ bẹ́ẹ̀ fún mi, adẹ̀jọ́ ń gbé ni. Gbogbo èyí tó jẹ́ pé ẹbí ti dọwọ́ ògo yín bolẹ̀, mo wí bí ìwòlé Ọlọ́run alààyè, ọwọ́ ẹbí yín tó jẹ́ pé ó jẹ́ kí ayé yín lọ sílẹ̀, ọwọ́ yẹn kó jẹ jáde, kó gbóná dànù, kó parẹ́ dànù. Àwọn pásítọ̀ kan ni wọ́n kó nìsín, pásítọ̀ tó jẹ́ pé wọ́n bọ̀ láti Ẹgbẹ́ sáìdì Ẹgbẹ́, wọ́n padà lọ, wọ́n wà ní ìpàdé àdúrà, wọ́n padà lọ láàárọ̀, wọ́n dá mọ́tò wọn dúró. Lọ́sẹ̀ tó kọjá, wọ́n dá mọ́tò wọn dúró, wọ́n rú gbogbo wọn lọ núgbò. Ta ló mọ iye mílíọ̀nù tó fi gbára tọ́lọ̀ bá jẹ́ ká pa wọ́n dànù? Ohun téèyàn ò ní náà ní kó máa wá kiri. Gbogbo àwọn ìyá wọn, wọ́n talé, wọ́n ti wẹ̀ pé wọ́n ti mú lágbájá, ẹni tí ò ní kankan. Àwọn yẹn ò fẹ́ gbọ́ no nothing. Ẹ gbọ́n náà, tí wọ́n bá fi sarúmọ jẹ, wọ́n fi ń sarúmọ jẹ láwọn burúkú, àwọn ìran burúkú, ìran burúkú ni wọ́n ti fi ṣe arúmọjẹ. Ẹ lè fi ayé ẹnikẹ́ni jayé. Ayé ẹ tẹ́ rò pé ẹ fi ń jayé, ayé 250 million tẹ́ ẹ fi ń jayé, ẹ jáwọ́ ń bẹ̀. Election 2027 ní ìkúkú so lóṣèlú. Ẹ̀ẹ́dẹ̀ lè bá inú ilé kó tó pọ́ tí mo gbé bí kẹ́ ẹ bá wípé káàdì ẹgbẹ́ kan rèé, ṣùgbọ́n kan ń bẹ o. Ẹ jáwọ́ nínú ẹ̀ fún 2027, ẹ jáwọ́ gidi nínú ẹ̀ fún 2027. Bàbá Tinubu máa tó lè ṣe láàrin oṣù kan, àní gbọ́ fíkì kankan mọ́ ní Sambisa. Eléyìí, ẹ̀yin ẹgbẹ́ ẹ lọ́ máa lò, ẹ máa fi rúgbẹ́ ẹ̀jẹ̀ nìyẹn, ẹ̀jẹ̀ àwọn ọmọ ènìyàn ẹ̀dẹ̀ ń rí lójoojúmọ́. Ṣùgbọ́n NTA, Nigeria Authority, wọn bí ayé wọn dáa tó bẹ́ẹ̀, wọn bí bàbá ìyálà ìyá wọn dáa tó dáa, àti director àti managing director àti DG wọn. Kí ni mo pè é? Wọn bí wọn dáa tó bẹ́ẹ̀ kan sọ̀rọ̀, wọn gbọ́dọ̀ gbèrú news yẹn. Ìbọn ọmọ alákàrà ní yín tẹ́lẹ̀ tẹ́ ẹ lórí àga, tẹ́ ẹ di wàhálà, wàhálà mú yín o, ẹ máa jábọ́ o. Èmi sọ bẹ́ẹ̀, gbogbo àwọn gómìnà yẹn máa jábọ́ àti president yẹn wọ́n máa jábọ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹni pé àwọn fẹ́ ṣe tó jẹ́ pé wọ́n fẹ́ lé foundation, ẹ̀ ń lé ìyà, ẹ̀ ń lé foundation, ẹ̀ ń lé ìyà, ẹ̀ ń lé ẹ̀ lẹ́ fi ìpìlẹ̀ tuntun lélẹ̀, ìpìlẹ̀ òsì níbo àwọn yẹn do oníbàárà, ẹ̀ ní àwọn olóde oníbàárà.
Àwọn wo sà?
No, àwọn náà sọ ní àwọn olóde oníbàárà. Ṣé oníbàárà ti pọ́n gbòòrò?
Lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè, ọ̀rọ̀ lórí state of nation àti ní gbogbo àgbáyé, nítorí nípa ìpànìyàn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè wa, a gbọ́ pé Donald Trump ó ti ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ president wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé tí ò bá wá nǹkan ṣe sí i, bóyá a fẹ́ bóyá a kọ̀, a ó gba òun lálejò pàjáwìrì. Bàbá, kí lẹ rí sọ sí gẹ́gẹ́ bí ìrántí?
Ohun tó sọ yẹn ó pín sí gba. Ó lẹ́ ń gbọ́, ẹ̀ ń gbọ́ ní abẹ́ ẹ̀ mà.
A mọ̀ ní
Ó lẹ́ mà. Ẹni tẹ́ ẹ̀ fìwé pè, ó dẹ̀ ní ọwọ́, ó lẹ́sẹ̀, ó lójú, ojú ẹ̀ ò dẹ̀ fọ́, etí ẹ̀ ò di. Tí ó bá dọ̀dọ̀ yín, tó bá kí yín, tẹ́ ẹ bá dá lónìí dàlú àlàáfíà, kò síjà. Ìwọ́n tó bá dọ̀dọ̀ yín, tẹ́ bá dá, tó bá kí yín pé ẹ mọ̀ kálọ̀ dàbẹ́ kásẹ̀ ká lẹ́nu pé ìwọ́ ta ni ẹ, kí lọ wá ń bí ẹni yẹn ti dáná. Ẹni bá ti tọ́ ṣoṣo, ó máa ṣe kí ni ọmọ yìí? Ó máa rí ṣoṣo. Ẹni mo sọ pé ṣé ẹ gbọ́ ni àbí onídùn màwúrú màwúrú, bó ló ṣe ń dún màwúrú màwúrú? Àwọn yẹn, ṣé ń tẹ́ ẹ ní, ṣé ohun tẹ́ ẹ ní, ṣé ẹ lò dáadáa?
Àlò dáadáa.
Ká ló wá lọ dún màwúrú màwúrú mọ́ Donald Trump?
Ààrẹ wa.
Àwọn mélòó ni wọ́n ń dún màwúrú màwúrú mọ́ Donald Trump lágbàáyé tó jẹ́ pé wọ́n soríire mọ́? Ibi tí kìlọ̀ bá wà, ká jẹ́ pé ìkìlọ̀ wà ń bẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan bí kan tó di pa àbẹ̀rẹ̀ pé mo ní ẹdún náà, ilẹ̀ ẹlẹ̀ Ìwọ lọ́wọ́ sọ pé àyè mèrè, àyè mèrè, àyè mèrè, ilẹ̀ òkè wáyè tì, ibi tó bá wulẹ̀ nílẹ̀ máa sọ pé ó yá, ẹ ṣe tó bá fẹ́ ṣe lórí mi, ẹ fẹ́ bẹ́ẹ̀ fẹ́, ẹ ń bọ̀ wá bá mi, àtọwọ́ tẹ ní àti gbogbo ẹ̀, èmi mo ní. Kò ní dàrú fún gbogbo yín.
Àmín.
Ìdílé yóò ní gbiná lójijì.
Àmín.
Ẹni wọ́n fẹ́ sọdá sí inú ayé yín lójijì kó de irú.
Àmín Jésù.
Àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, ní gbogbo àkókò, mo ti sọ níjọ́ ní wípé òótọ́ ó máa ń gbé irọ́ mi ni. Ẹ lè máa ṣe tó bá wù yín lórí ilẹ̀, bí ilẹ̀ ṣe máa ṣe rèé yìí. Àbúrò rẹ̀ kan lè máa ṣe tó bá fẹ́, bọ̀dá rẹ̀ kan lè máa ṣe tó bá fẹ́, àǹtí rẹ̀ kan lè máa ṣe tó bá fẹ́. Ní ìsìn ni mo sọ fún bá mi tó jẹ́ pé ó fẹ́ rọ òjò, mo ní jẹ́ ń ṣe tán, bàtí ń bá ṣe tán mo bẹ̀rẹ̀, ó sì gbọ́, ó sì mọ̀ mí. Jésù wípé ọ̀rẹ́ mi lẹ́yìn ṣe tẹ́ ẹ bá ṣe kí ni ohun tí mo pa láṣẹ fún yín. Kí ló pa láṣẹ fún wa? Ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ ọmọnìkejì wa. Ṣé ẹ nífẹ̀ẹ́ ni? Ẹ wo iye ẹ̀mí tó ti sọnù nílẹ̀ Haúsá. Àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí pariwo, ee ee, ta ló dá ilé, ta ló dá ilé ìjẹ sílẹ̀? Ṣé bí Múrítàlá ló dálẹ̀? Ṣé òmùgbà tí Múrítàlá wà ní tó jẹ ìjọba ní lẹ́kọ̀ọ́ bí tó lórí gbogbo Nàìjíríà, tẹ́bi sọ pé owó wa tó jẹ́ kó tóbi jùlọ, wọ́n lẹ̀ mọ́ lára bàtà pátá, wọ́n lẹ̀ mọ́ lára lẹ́yìn oṣù 6 àti nǹkan kan. Ta ló gbé wa lọ sí OIC? Ta ló bẹ̀rẹ̀ ohun tó jẹ́ pé òun yẹ kó bẹ̀rẹ̀? Ó gbọ́ tí bẹ́ẹ̀lì mi wí ni, bẹ́ẹ̀lì mi wí pé àti Bábílónì ẹ̀ ń bá fẹ́ gbèrò, àkọ́bí ọmọ ẹ̀ ni wọ́n fi ṣe ìpìlẹ̀, ni wọ́n fi ṣe ìpìlẹ̀ foundation ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn. Ohun tí ò yẹ kó ṣẹlẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ohun tá a mọ̀ pé yóò dé, ó dé. Ẹ gbọ́dọ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ gẹ́ báyìí nílẹ̀ Haúsá? Ibẹ̀ láti ń gbúrò rẹ̀. Wọ́n ń gbé ìyẹn o, wọ́n ń pa ìyẹn o, wọ́n ń gbé ẹyẹ o, wọ́n ń pa ìyẹn o. À ń gbọ́dọ̀ ìyẹn ni kò dọ́dọ̀ wa. Ṣùgbọ́n ìgbà tí kólékólé dé, ó ti wọ West Nigeria.
Western part.
Ó ti dé Èkìtì, ó dé Oǹdó, ó dé Kogi, ó dé Ọ̀kà Àkókó. Wọ́n rí nǹkan tó tẹ̀lé nínú ṣọ́ọ̀ṣì ni.
Gbogbo ẹ̀ la rí.
Ẹ jẹ́ kí gbogbo káàrò panu mọ́ bíi mọ̀mọ́, ẹ jẹ́ káwọn pásítọ̀ panu mọ́ bí ẹni tó jẹ́ wípé Bíbélì ní wípé àwọn alóore tó jẹ́ pé wọ́n ní etí wọn àfi gbọ́ràn, wọ́n lójú wọn fi rí kankan. Bíbélì mi sì tó wípé ní ọjọ́ àwẹ̀ yín ẹ̀yin ń safẹ́, irú àwẹ̀ lè mọ ọ̀yàn fún yín. Ibẹ̀ làwọn kan ti ń gbéra nísìn pé àwọn ní àgùdà ní Sokoto. Ó ní kìrìsìtẹ́nì kankan, wọ́n pa kìrìsìtẹ́nì, wọ́n pa kìrìsìtẹ́nì. All right, tó bá ti mú ọmọ ìyá ẹ̀ àbí ìyàwó ẹ̀ tó ń dún bẹ́ẹ̀ ṣe ń dún àwọn èèyàn tó kù, òun gan yóò ti sunkún, yóò ti sá kúrò nílùú. Àwọn pásítọ̀ kan ni wọ́n kó nísìn, pásítọ̀ tó yẹ pé wọ́n bọ̀ láti Ẹgbẹ́ sáìdì Ẹgbẹ́, wọ́n padà lọ, wọ́n wà ní ìpàdé àdúrà, wọ́n padà lọ láàárọ̀, wọ́n dá mọ́tò wọn dúró. Lọ́sẹ̀ tó kọjá, wọ́n dá mọ́tò wọn dúró, wọ́n rú gbogbo wọn lọ dúró. Ta ló mọ iye mílíọ̀nù tó fi gbára tọ́lọ̀ bá jẹ́ kí wọ́n pa wọ́n dànù? Ohun téèyàn ní ní kó máa wá kiri gbogbo àwọn ìyàwó wọn talé, wọ́n ti wẹ̀ pé wọ́n ti mú lágbájá, ẹni tí ò ní kankan. Àwọn yẹn ò fẹ́ gbọ́ no nothing. Ẹ gbọ́ ná, tí wọ́n bá fi sarúmọ jẹ, wọ́n fi ń sarúmọ jẹ láwọn burúkú, àwọn ìran burúkú, ìran burúkú ni wọ́n. Wọ́n ti fi ṣe arúmọjẹ. Wọ́n wá pa wọ́n lọ bọ́sá sí díẹ̀, wọ́n lọ pa àwọn kan díẹ̀ bẹ́ẹ̀, wọ́n ṣe díẹ̀ bẹ́ẹ̀ díẹ̀ dáadáa kan bá sọ pé kéde kan. Ẹ lọ wo bẹ́ẹ̀ náà, ẹ wo bó ṣe dín náà. Àkú gbogbo ṣé àwòrán yẹn ń parọ́ ni? Àwọn kan ní AI ni, AC ní kése AI dd ṣe é kàwé ẹ ó ń dojú ẹ bọ̀ ni iná fẹ́ pè náà jáde. Kí ni mo wí?
Iná fẹ́ pè náà jáde.
Tí mú tá dálì àfikún díà, mo náwó sí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń gbọ́ mi. Ohun tó ṣe yín tó jẹ́ pé èèyàn ló fi sínú ayé yín, ẹ̀mí mọ́ aládùúgbò mi, ó yá kó parun.
Àmín Jésù.
Kẹ́ ẹ lálàáfíà tẹ́fẹ́.
Àmín.
Ẹni ìtúsílẹ̀ tó tọ́.
Àmín.
Ojú oorun yín ò ní dojú kú.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àwọn èèyàn sùn, wọ́n lè lọ ká wọn mọ́, wọ́n lè target wọn pé àwọn èyí, àwọn tí tọ́jà pé wọ́n ti pé orúkọ Jésù, orúkọ Jésù, àwọn èyí ni ó yẹ ẹ mú wọn balẹ̀ lórí wọ́n ti porúkọ ẹ̀ lórí kíní fóònù social media yìí. Bó sì ní láàárọ̀ yìí tí àlùfáà kan bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ní ìmọ̀rúkọ ẹ̀, ó ní jihadi, jihadi, kí ni jihadi? Kí ni láàrin ara wa, láàrin ọmọ ìyá sọmọ ìyá?
Láàrin ẹbí sẹ́bí ẹ, àwọn kiriyó yẹn, àwọn wo ni kiriyó? Oní jihad ni pé ká ṣe mo ní à ohun tẹ ẹ bẹ̀rẹ̀ yìí kò mọ̀ dáa, ń tẹ́ bẹ̀rẹ̀ yìí kò mọ̀ dáa. Ẹ jẹ́ ń padà wá bá yín. Ẹ mo sọ wípé ilẹ̀ ò kì í wá àyè kiri ní ọ̀rọ̀ Amẹ́ríkà. Ọ̀rọ̀ wòlíì mo sọ yẹn, ilẹ̀ kì í wálẹ̀ kiri o. Iná òdẹ̀ kì í sọ wípé òun ní iná kó tó di pé kó jó, kó bá fẹ́ jó o. Ṣùgbọ́n ṣé ẹ lè dín àkàrà lórí iná? Ọmọ yìí, ẹ lè dín àkàrà lórí iná kẹ́ẹ̀dẹ̀ mú báyìí kẹ́ẹ̀dẹ̀ bá àkàrà ẹ má dùn ọ́ dẹ̀ wù mí jẹ ẹ̀dẹ̀ gbé ẹ sẹ́nu. Àkàrà ń gan òórùn àkàrà ló gbọ́, ṣùgbọ́n ẹnu yẹn ò tún lè fi jẹun fódìdí ọ̀sẹ̀ 2. Àwọn yẹn máa kú dànù. Kí là ń sọ pé ọbẹ̀ dùn, ọbẹ̀ ṣe kí ló jẹ́ bẹ́ẹ̀? Ṣé bí àwọn yìí ni èèó o gbọ́ tí bẹ́ẹ̀ ni wíwí ni. Àwọn ní ẹnikẹ́ni kò lè dá dúró, bó ti kéré tó ní nínú ẹ̀yà ara, ohun búburú aláìgbọràn ló jẹ́. Ó kún fún ikú oró èyí tó ń pani. Àwọn ni ẹnikẹ́ni kò lè dá dúró. Tó bá máa dáa fún ọ, àwọn yìí náà ló máa fi sọ. Tó bá sì máa lọlẹ̀ pàwọ́ bá gan fẹ́ nìyẹn, tó yẹ pé kò tẹ̀ ní lójútu ayé ẹ̀ mọ́, àwọn yìí náà ló máa fi jẹ jáde. Nígbà tó ní wípé kò sí nǹkan kan, àwọn èèyàn ń búra gadó kiri wá ẹ kò sí nǹkan kan. Ṣé ẹ máa dágbè ní USA? Kórúkàgùn lọ kí ọwọ́ bẹ́ẹ̀ bọ́ sọ owó tẹ́ ẹ̀mọ̀ lọ́tẹ̀ nígbà ẹ mọ̀ orílẹ̀-èdè wa, ẹ mọ̀ orílẹ̀-èdè wa ní sàǹdàbọ̀ ní ilẹ̀ kò ń wá àyè kiri wípé èmi débí, èmi ò débí. Ilẹ̀ l'Amẹ́ríkà. Ṣé ẹ gbọ́ níjó nígbà tí mo ní wípé Donald Trump ní Ọlọ́run ní ó wọlé? Ẹ̀mí mọ́ aládùúgbò mi sọ bẹ́ẹ̀ fún mi, adẹ̀jọ́ ń gbé ni. Gbogbo èyí tó jẹ́ pé ẹbí ti dọwọ́ ògo yín bolẹ̀, mo wí bí ìwòlé Ọlọ́run alààyè, ọwọ́ ẹbí yín tó jẹ́ pé ó jẹ́ kí ayé yín lọ sílẹ̀, ọwọ́ yẹn kó jẹ jáde, kó gbóná dànù, kó parẹ́ dànù.
Àmín Jésù.
Ẹ ó dà láyọ̀ padà, ẹ má wọrí.
Àmín.
Ayọ̀ máa wá sínú ilé yín.
Àmín.
Òun ṣiṣẹ́ bí erin, òun jẹ̀jẹ̀ ìlérí, ó lọ́rọ̀ Nàìjíríà dà báyìí. Ó yẹ owó rọ̀gùrọ̀gù tí Amẹ́ríkà ń rọ́ sí Nàìjíríà. Ṣé bí gbogbo yóò mọ̀ kankan bẹ́ẹ̀ pariwo pé ẹ gbọ́dọ̀ wá o, ẹ gbọ́dọ̀ ṣe o, ìdí dada ibi tó o bá ṣòwò sí tó ní ilé yìí ò gbọ́dọ̀ bàjẹ́, tó fún wọn lówó, tó fún wọn lówó, kí tó owó nìkan ló fún wọn, ó tó fún wọn ní irinṣẹ́. Nígbà tó ní pé àwọn tó ń parí ti dé, ẹ má gba àwọn irinṣẹ́, ẹ má gba àwọn tó dáa yìí báyìí, àwọn tó dáa wọn kó lé wọn lọ́wọ́, àbí wọn kó lé wọn lọ́wọ́ ni? Tó ẹ wá gbọ́ o, àwọn tó dáa yẹn tán kó lé wọn lọ́wọ́, ń bọ́dá wà? Níbo ni irinṣẹ́ wọn wà báyìí? Ọwọ́ ta ló wà? Ọwọ́ àwọn Fúlàní tó jẹ́ wípé wọn kì í ṣèràn wa, wọn kì í ṣẹ̀yà wa, wọn kì í ṣe Haúsá, wọn kì í ṣe Yíbò, wọn ń ṣe Yorùbá. Àwọn kan wá jókòó lága, àní gbà báyìí, we don't gree. Òun mà bó gree, bó gree. Kan ní pé ẹ má bá wọn ṣe mọ́, ẹ tẹ́ ẹ ṣe yìí ò bójúmu rárá. Ẹ lè fi ayé ẹnikẹ́ni jayé. Ayé ẹ tẹ́ ẹ rò pé ẹ fi ń jayé, ayé 250 million tẹ́ ẹ fi ń jayé, ẹ jáwọ́ ń bẹ̀. Election 2027 ní ìkúkú so lóṣèlú. Ẹ̀ẹ́dẹ̀ lè bá inú ilé kó tó pọ́ tí mo gbé bí kẹ́ ẹ bá wípé káàdì ẹgbẹ́ kan rèé, ṣùgbọ́n kan ń bẹ o. Ẹ jáwọ́ nínú ẹ̀ fún 2027, ẹ jáwọ́ gidi nínú ẹ̀ fún 2027. Nítorí kíni? Ẹ má jẹ́ kí a fi ayé gbogbo àwa 250 million yìí, ẹ má jẹ́ kí a fi jayé. Ẹlòmíì á bú mi sí orí network pé kí ló ń wí, kí ló ń sọ. Ẹ mọ tó ń wí tó ń sọ, torí pé mo ti ń sọ fún yín gẹ́gẹ́ bí èdè wòlíì tẹ́ ẹ gbọ́ lónìí wípé ilẹ̀ ò kí ń wá àyè fún ilẹ̀, wípé ẹ òun ò ní àyè. Ilẹ̀ ló ní ilẹ̀. Àlàáfíà la nílò, a nílò àdúrà pọ̀ yé kéèyàn máa lójú ẹ̀ méjèèjì báyìí, tí àwọn ẹbí ń sunkún, tí àwọn èèyàn ń sunkún, àwọn míì gan wọn rẹ̀ tó sunkún wọn. Àwọn kan ní AI ní AI ní AI ní kéka máa ṣe òkú èèyàn bíi 15, bíi 20, tí wọ́n dẹ̀ fídíò ẹ̀ tí mo yẹ dẹ̀ rí. Ẹ gbọ́dọ̀ Fáráò rò wípé irọ́ ni Mósè ń pa ni. Ọ̀rí Bíbélì ó wà bí, ó wà bí. Ó rò pé ọ̀rí ó wà bí, ó rò pé irọ́ ni Mósè ń pa ni, wípé Ọlọ́run ò ní gbà wọ́n. Ó ní jẹ́ kí a lọ fún, jẹ́ ká tiẹ̀ bọ́ ọ̀tà fún ènìyàn ọjọ́ díẹ̀, a fẹ́ lọ sí Ọlọ́run wá ní pé ọ̀dà ẹ̀ máa lọ, á tún mọ̀ tàn wọ́n. Nàìjíríà ń tan Nàìjíríà fún ìgbà pípẹ́, wọ́n dẹ̀ ń fi ayé gbogbo àwọn ènìyàn jayé. Má tí ì dá mi dúró. Ọ̀kárí kárí, ó dáa fún ọ, ò ní mú mi kú lójijì. Ẹ ẹ lè sàmì kankan ni.
Àmín Jésù.
Mo náà ní mú mi kú òjijì.
Àmín Jésù.
Bọ́ǹbù wàhálà ò ní í dún mọ́ ọ lójú oorun.
Àmín Jésù.
Ẹ mọ tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ fi ilẹ̀. Ẹ wọ́n bú àwọn aláwọ̀ funfun báyìí. Gbogbo àwọn tó ń ṣe governor àtìyàwó wọn, àtàwọn ọmọ wọn, àtàwọn bọ̀dá wọn, àtàwọn àǹtí wọn, àti classmate wọn, gbogbo wọn pátápátá, wọ́n mọ̀ wípé nǹkan ń jó àwọn èèyàn kéékèèké lábẹ́ àwọn òde kéékèèké, àwọn tó wà lẹ́lẹ̀. Wọ́n tẹ̀ fẹ́ kí igbákejì wà Nàìjíríà mọ́ báyìí yẹ second class. Wọ́n fẹ́ parun, ẹ̀ẹ́dẹ̀ lè parun. Ìbọn ọmọ alákàrà ní yín tẹ́lẹ̀ tẹ́ ẹ lórí àga, tẹ́ ẹ di wàhálà, wàhálà mú yín o, ẹ máa jábọ́ o. Ẹ mo sọ bẹ́ẹ̀, gbogbo àwọn gómìnà yẹn máa jábọ́ àti president yẹn wọ́n máa jábọ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹni pé àwọn fẹ́ ṣe tó jẹ́ pé wọ́n fẹ́ lé foundation, ẹ̀ ń lé ìyà, ẹ̀ ń lé foundation, ẹ̀ ń lé ìyà, ẹ̀ lé ẹ̀ fi ìpìlẹ̀ tuntun lélẹ̀, ìpìlẹ̀ òsì níbo àwọn yẹn do oníbàárà, ẹ̀ ní àwọn olóde oníbàárà.
Àwọn wo sà?
No, àwọn náà sọ ní àwọn olóde oníbàárà. Ṣé oníbàárà ti pọ́n gbòòrò?
Wọ́n ti pọ̀.
Ẹ̀dùn náà, Donald Trump sọ pé òun bọ̀ ni.
Rárá.
Kò sí tẹ́ ṣe ni.
Torí
Owó tó kó fún yín bó ló wà? Ọwọ́ ta ló kó? Ọwọ́ ta ni gbogbo bílíọ̀nù yẹn? Ọwọ́ ta ló wà? Ẹ tún fẹ́ lọ yáwó. Ẹ máa ya ayé yín náà, yá yín láìpẹ́ yìí. Ayé wo yá wọn? Torí owó tẹ̀ yá àmọ́ ibi tó wà. Ìjọ ní ẹlẹ́pín owó, ẹ ti pín kíní kan trillion fún àwọn òwò ni. Àwọn owó lẹ pín fún àwọn bàbá yín, lẹ pín fún àtìyá yín, àwọn àbúrò yín lónìí. Nígbà tí gbogbo tá a sọ yìí iná fún tí mídìí wọlé ìhẹ́ndẹ̀ ayá ẹlòmíì máa dorí kodò báyìí jáde kó lu ìní.
Àmín.
Kí ló ṣe? Kí la ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí la gbé pamọ́? Tẹ́ ẹ̀ bá gbé ìkàwé pamọ́, ẹ̀ ní máa pariwo pé don't come here, sovereignty, sovereignty yà ni. Ẹ̀yin ní sovereignty, tí a bá jẹ́ pé ní sovereignty, ẹ dé Spain bẹ́ẹ̀ lásán, mọ̀ pé n ta pè ní ìtumọ̀ pé orílẹ̀-èdè. Ẹ lọ sí Benin bẹ́ẹ̀ yẹn lásán, ẹ mọ̀ tá pè ní orílẹ̀-èdè. Ẹ má ti lọ lóyìnbó, ẹ lọ sí Benin lẹ́kọ̀ọ́ náà bíbá, ẹ mọ̀ tá pè ní orílẹ̀-èdè. Àtọlọ́pàá àti gbogbo wọn, àtàdájọ́ àti gbogbo wọn, jìbìtì olè páálí. Wọ́n sọ lórí tẹ́lẹ̀ wípé ẹgbọ́n náà, béèlì ọ̀fẹ́ ni, ọ̀fún ni ọ̀fún. Bàbá ti ná mẹ́nìkan báyìí, gbogbo àwọn yàtọ̀ máa gbọ́n, àmọ́ gbà jókòó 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 jókòó. Ó lè gbé, ó lè gbà. Ẹ tẹ́ bá ti dá dúró bá yá, where is it? Mo ló wà, mo wá, mo jáde. Where's your phone? Kí lẹ fẹ́ wá lórí fóònù ẹ̀sẹ̀? Àbúrò yín ni, àbọ̀dá yín, àbátí yín, àníwọ̀ àbàjẹ́ ti wà ńlẹ̀. Bẹ́sẹ̀ bá ti pọ̀, ìjì ẹ̀ máa dé ni. Ṣùgbọ́n ṣe náà ni wípé ibi tí ẹlẹ́sẹ̀ bá ti ń jẹ̀yà, Olóòdà pín bẹ́ẹ̀.
Olódodo.
Ìwọ tó bá wà nílé òkèèrè tàbí wà nínú bàbá rẹ tó bá ní pé kí Amẹ́ríkà mọ̀ wá ṣe eléyìí fún ìwọ àtìmí, wọn àná fẹ́ wá gbalé kótókótó gbé, wọn àní wá fẹ́ wá fowó lékún ọ, wọn àdẹ̀ sọ wípé wọ́n fẹ́ wá gboko bàbá rẹ bí àwọn Fúlàní sọ pé àwọn làwọn fẹ́ tẹ̀dó sí ilẹ̀. Lọ́wọ́lọ́wọ́ tẹ́ wà yìí báyìí, mo wí, ìyà ò ní jẹ yín.
Àmín.
Mo ní mo sọ, ìyà ò ní jẹ yín.
Àmín sà.
Mo ní mo sọ, àánú kò ní kákò lórí ìran yín.
Àmín Jésù.
Ẹ wá rí ni. Ṣé dọ́dọ́ sọ pé I'm coming, I'm coming, I'm coming, mo ń bọ̀, mo ń bọ̀? Ṣé ilẹ̀ bàbá rẹ wà ń bí ni? Ilẹ̀ yẹ wà ń bí ni? Ẹ wá jẹ́ sọ̀rọ̀ tọ́ fún yín o. Lóòótọ́ ni èèbó nìyẹn, mi ìdẹ̀kàwé, nothing go for nothing. What I say?
Nothing go for
Nothing go for nothing. Kí ni Yorùbá ẹ̀? Ọ wà lẹ́kọ̀ọ́ ń bí, kò sọ̀fẹ́ àbí òsì àdúgbò yẹn lẹ́kọ̀ọ́?
Ó wà ń bẹ̀.
Ìbò wà ti wà lẹ́kọ̀ọ́, wà lágbólé bàbá wa nìyẹn. Wọ́n bó o bá fẹ́ tọ̀ nílùú òyìnbó, nígboro tó ń lọ, ó bọ̀ bí kiri lọ́jọ́ tó máa jowó sínú ẹ̀ ní tó tọ̀ ni. So wọ́n gbà yín lóòótọ́, wọ́n ó pọ́n nǹkan lánàá mọ́ yín lọ́wọ́. Ẹ̀yìn tí ó jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń jí kó tẹ wá ní pé kọ́mọ́tì ẹ̀ wá gbà wá rárá, ẹ̀yin òkúkú gbà wá. Ṣé ẹ̀gbọ́n jò nígbà tí Ọlọ́run ní kí n sọ wípé oko àgbáyé ti kún?
Ẹ sọ bẹ́ẹ̀.
Oko àgbáyé dẹ̀gàn wọlé ọ̀nà lèmi o. Lóòótọ́ àlówó báwo bá kàkà tí ń ṣe báyìí, Áfíríkà ló wà ń bẹ̀, kò sí kankan. Afẹ́rẹ́ jata àwọn òbí jẹ ní ìṣe báyìí pé ní kàkà kàwọn dà báyìí. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀, Ọlọ́run máa ń mọ̀ mú Donald Trump jáde wá. Yálà o, ó ṣe tán fẹ́ lágbàáyé o, kò ṣe tán fẹ́ lágbàáyé o, ọ̀ni èyí tẹ́ ẹ ṣe tó gẹ́ afúnyín níbọn àtọ́ta àti ètò àti àhàyá àti tẹ́lẹ̀ fi kojú àwọn tẹ́ ẹ pè ní panipani láàrin yín, ẹ̀yin Nàìjíríà lẹ́pẹ̀rẹ̀ yín.
Àárá àwọn tẹ́ ẹ fi pa àwọn àmì yín, ẹ ń fi wọ́n rúbọ kẹ́mi tí yín lè máa tẹ̀síwájú lórí àga. Àga yẹn máa gbóná mọ́ gbogbo yín.
Àmín.
Ẹ lè sàmì kan ní ẹ̀yin ọmọ yìí.
Mò ń ṣàmì.
Ó ń sàmì, ó ń ṣe díẹ̀díẹ̀ ni, ó sàṣì inú àwẹ̀ bíríbírí. Praise the Lord, somebody.
Hallelujah.
Ọ̀kárí so sórí boko bá ti wá kún tá a bá yẹ tí ó ṣe ẹranko búburú pọ̀ mẹ́ o. Ẹranko búburú tó ti wà Nàìjíríà torí oyè àga.
Bẹ́ẹ̀ni.
Ẹ lóò torí kí ni mo wí?
Torí oyè àga.
Ah, ah. Ah, ah. Bàbá Tinubu máa tó lè ṣe láàrin oṣù kan, àní gbọ́ fíkì kankan mọ́ ní Sambisa. Ṣùgbọ́n àwọn arábí kọ́, àwọn arábí tó wà mẹ́kọ́, àwọn Fúlàní.
Wọ́n ṣe.
Sokoto Sokoto ọ̀rọ̀ pé ọ̀gbẹ́ni, don't do that one, má fọ wọ́n kẹ̀mẹ̀ yẹn, red line nìyẹn, red line. Wọ́n dẹ̀ máa fi àwọn ọmọ ìyá rẹ̀ jayé káàmà wọ́n ní fatale àyà. À ń ké sọ́lọ́run wípé wá gbà wá. Sẹ́yìn bàtà fẹ́ bẹ̀rẹ̀ bí kí ló fẹ́ ṣẹlẹ̀? Bá mi fẹ́ ṣe kí ni?
Wọ́n fẹ́ràn.
Bàbá fẹ́ rọ òjò tó jẹ́ púpọ̀ mọ ní ó fààyè lẹ̀ fún mi náà ni ẹ tún wá bú mi rẹ́rìn-ín. Ẹ ní wà lára àwọn tí ó máa bí sisi jẹun.
Àmín.
Mo lẹ́ni wà lára àwọn tí ó máa bí sisi jẹun papọ̀.
Àmín Jésù.
So ó kó àgbáyé tó kún ara ẹ̀ ní Nàìjíríà. Àwa ní aláwọ̀ dúdú tá a pọ̀ jùlọ ní tá a lè pè wá ní orílẹ̀-èdè ní gbogbo àgbáyé. Ìgbà tí èèbó ń kó ẹrú tí wọ́n kó dúdú, Nàìjíríà náà ti wá kó tó pọ̀ jù. Àwọn ọmọ ìyá wa wà ní Barbados, àwọn ọmọ ìyá wa wà ní Haiti, àwọn ọmọ ìyá wa wà ní Brazil. Títí dìsẹ́gbà ń sọ̀rọ̀ yìí, wọn àlè wálé má ti di ọmọ ti bẹ̀ yẹn. Wọ́n sọ Yorùbá, wọ́n ń bọ Ṣàngó, wọ́n ń bọ ya, wọ́n ń bọ gbẹ́rẹ́, wọ́n ń gbélé egún, wọ́n ń ṣe gbogbo oríṣiríṣi mẹ́. Àwọn èèbó yẹn náà mọ ibi tí nǹkan bàjẹ́ dé. Ọ̀rọ̀ wípé tó akówó fún dúdú, akóbàlù fún wọn. Ó wá ṣe ní láàánú fún Nàìjíríà wípé ọwọ́ àwọn agbésùmẹ̀mí, ọwọ́ wọn ni gbogbo àwọn nǹkan ìdúró sí. Ó wá ń yà àwọn yẹn lẹ́nu wípé ẹ̀ ń sá fún wọn, àwọn lóye kan sá fún yín pẹ̀lú ìbọn látàkó fún yín. Àbájọ wípé general wà lára yín. Donald Trump ló sọ bẹ́ẹ̀, mi kọ́, ọ̀rọ̀ ẹ̀ ni mo mú yẹn. General wà láàrin yín àti gbogbo àwọn àti àwọn akẹ́bọ̀jẹ́ tó jẹ́ wípé wọ́n ní wípé eléyìí ẹ̀yin ẹgbẹ́ ẹ lọ́ máa lò, ẹ máa fi rúgbẹ́ ẹ̀jẹ̀ nìyẹn, ẹ̀jẹ̀ àwọn ọmọ ènìyàn ẹ̀dẹ̀ ń rí lójoojúmọ́. Ṣùgbọ́n NTA, Nigeria Authority, wọn bí ayé wọn dáa tó bẹ́ẹ̀, wọn bí bàbá ìyálà ìyá wọn dáa tó bẹ́ẹ̀, àti director àti managing director àti DG wọn, kí ni mo pè é?
Fídíò wọn.
Wọn bí wọn dáa tó bẹ́ẹ̀ kan sọ̀rọ̀, wọn gbọ́dọ̀ gbẹ́rù news yẹn. Òfin wà Nàìjíríà, Nàìjíríà lòfin wà. Wọn là ní human rights. Níbo ní human rights wà? Sowore ń jáde lọ lásán pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ ní Àbújá bẹ̀ yẹn. Àwọn ọlọ́pàá tó dó lẹ́nu ọ̀nà tẹ́ jẹ́ pé ibi ń pa ayé wọn, tó jẹ́ pé wọ́n da ayé wọn láàmú, wọ́n níyàwó, wọ́n ní gbogbo ẹ̀, ilé òrùn fararọ́ o. Wọ́n wá dó ní bàbá ta Sowore wá, àwọn Sowore wá yẹ fọ́tò and don't do that, it's a public property. Ṣé ẹ mọ̀ tẹ́gbẹ̀ẹ́ ní public property? Ta ni public property? Ṣé báwa citizen la ní?
Bẹ́ẹ̀ni.
Orí wọn ya, orí ọlọ́ọ̀ni mi, orí wọn ya, orí wọn ya. Tó bá jẹ́ pé ìlàjì wa táwa Nàìjíríà táwọn bá tá pè ní human rights, ẹ̀tọ́ wa, ẹ fi owó wa kọ́lé tẹ̀ sí gbogbo rẹ̀, ẹ wá pe àwọn èèyàn wípé ẹ fẹ́ sí o ká máa bọ̀. Níbo lè bọ́ ti ráàyè yẹ? Ẹ wá máa lẹ́yìn lẹ́sẹ̀ ẹ̀yin kọ́ lẹ́sẹ̀, ó lè ní gbogbo yín. Ẹ ṣe bíríìjì mẹ́ta, ẹ fi gbowó bíríìjì 10. Bíríìjì náà kó kalẹ̀ ní Ògùn State bí, kí ló porúkọ rẹ̀? Ètò tó máa dẹ́fìlà báyìí, governor gbàgbọ́, governor tó jẹ́ pé ó ṣe gbogbo bíríìjì yẹn tó sákó bẹ́ẹ̀ nísìnyí báyìí, tó fẹ́ lọ sí Senate tí ò rí lọ.
Daniel Gbénga.
Gbénga Daniel kọ́, èyí tó jẹ lẹ́yìn Gbénga Daniel.
Amosun.
Amosun sún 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 sún, ibi tó sún dé nìyẹn, sún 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 sún. Tó o bá lọ sí ìwọ tó bá jọmọ Ògùn State, Amosun ti fi gbogbo bíríìjì yẹn, ó ti fi kó yín lọ́bẹ̀ jẹ. Human rights nìyẹn àbí? Ẹ wá ní pé Donald Trump má gbà tí pípa yìí àní gba ilẹ̀ bàbá yín náà ti ń pa yín. Ó dé tán lẹ́ rí, kò ní í débí. Wọ́n ní gbogbo ibùsọ̀ ibùsọ̀ ní káàkiri gbogbo àgbáyé.
Ẹ wá ní pé state of the nation, ṣé ẹ lórílẹ̀‐èdè ni? Àfi tẹ́ ẹ bá mọ́ ọlọ́pàá mú yà, tẹ́ ẹ bá mọ́ ọlọ́pàá mú yà bá wá ní pé wọ́n gbé ẹ lọ gbúrúgbúrúgbúrúgbúrú, wọ́n á wọ̀ ẹ lọ, wọ́n á máa béèrè pátá rẹ, kí lè jẹsùn lánàá, wọ́n á wálé yín, wọ́n á tún gbogbo ẹ̀, this and that. Wọ́n á ní kílẹ̀ nínú ilé, kílẹ̀ kí là nínú ilé, tẹ́ ẹ jẹ́ ká ní kankan ni, kí bẹ́ẹ̀ tí kò gbẹ̀dá ní hello. Wọ́n gbé owó, wọ́n dẹ̀ fi yàrá wọn níwèrè. Èyí ò sí láyé, wọ́n dẹ̀ jẹ́ governor, wọ́n dẹ̀ sòkú ẹ̀ tán, àkódà náà ẹ wá gbé yàkọ̀ síbẹ̀. Ah, ah. Ah, ah. Gbogbo yẹn wọ́n á dunnú, wọ́n á ń yọ̀ báyìí. Ilé yín ò ní jójó yà.
Àmín Jésù.
Ilé mi àti ilé yín ò ní jójó yà.
Àmín Jésù.
Àìní pẹ̀sí.
Àmín.
Oko àgbáyé ti kún. Mo dẹ̀ rí níbí àwọn èèyàn sọ pé AI ni. Mo rí níbí, mo tún èpẹ̀ síbì kan. Donald Trump tún sọ̀rọ̀ lánàá, àná Wednesday, ní no matter what, I be on my way.
Ó lóun bọ̀.
I be on my way to deal with the dealing, to deal with what?
Ìdílé.
To deal with the dealing. Èmi ò kàwé, èèbó náà mo sọ yẹn kọ́ sínú ibì kan, ó pass. Mo náwó lásì yín, ọmọ ọwọ́ Ọlọ́run, igi tó jẹ́ pé ó ń rúwé nínú ìdílé rẹ láàrin wa tọmọ kò ní wọ́wé lójijì ní tútù.
Àmín Jésù.
Mo ta ayé àṣẹ níjẹ́ bẹ́ẹ̀.
Àmín.
Ẹ rọjò ayé yín lò pẹ́.
Àmín Jésù.
Ké torí àga àjókòó adarí, ẹ wá ń gbẹ jìnnìjìnnì káàkiri. Tinubu mọ what to do under one month. Tí white man kankan wọ́n sọ pé credit, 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 but it's not going to do it. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ Bíbélì mi sọ wípé àwọn ọmọ òtítọ́ o tó sọ wá dòmìnira. Bí ọmọ Ọlọ́run bá ṣe kí ni bó bá sọ wá dòmìnira, ó dòmìnira. Sọ̀tọ̀ tá lọ́mọ Ọlọ́run? Jésù Kristi olùgbàlà aráyé. Ó wà nínú Kùránì. Ẹni tó ní kọ́kọ́rọ́ ikú àti ìsòkú lọ́wọ́ ni Anabi Isa. Inú ilé ìmọ̀lẹ́ mo ti jáde wá. Mo dẹ̀ dẹ́ni ìgbàlà ní 1983. Mo dẹ̀ ń tẹ̀lé ni, mo lè máa tẹ̀lé títí ayé mi ni. Òótọ́ kò sí Nàìjíríà ní Donald Trump sọ pé you people, you are black people, but your heart is black, your mind is black, your eyes is black, your way is black, your doing is black, your thought is black. I am a white man. I will deal with a black thing inside your life. Máa wá o, ẹ lọ bẹ àwọn adarí yìí kan ṣe tó ẹ kan ṣe ìbátan kó fún àwọn agbésùmẹ̀mí. Ẹ wá ní kí wọn lọ gbà lọ́wọ́ wọn, wọn à ní gbà á torí àga yìí náà ni. Torí kí mo pè é?
Torí àga.
Torí àga rí àga tá a ti gbàǹdì wọn.
Ti gbà.
Àga àjókòó tó ti kán, ẹsẹ̀ rẹ̀ ti di báyìí. Ẹsẹ̀ ilé yìí ò ní dẹyọ kan.
Àmín Jésù.
Pẹ̀lẹ́sẹ̀ ilé yìí ò ní dẹyọ kan.
Àmín Jésù.
So Donald Trump tó bá fẹ́ rán àwọn ẹ̀mẹ̀ gbọ́dẹ̀ sọ́fọ̀ àti Yíbò àti Yorùbá, wọ́n pọ̀ nínú àmì Amẹ́ríkà. Wọ́n wá fi wá sí ẹ̀yẹ́ ọ̀rọ̀ yẹn, wá sọ Yorùbá ní pé yẹ́ ẹ̀ máa tẹ̀ ń sọ, ẹ̀yin ọmọ olè yìí. Wọ́n ní ẹrú kan ní máa mú ní ṣe kíni, ẹrú kan ní máa mú ní ibùgbé ẹrú. Tójú Fáráò rí lọ́wọ́ Mósè, àbí tójú Mósè rí lọ́wọ́ Fáráò, ìgbà 9 ló lọ síbẹ̀ tó ń bẹ̀bẹ̀. Ìgbà 9 yẹn dẹ̀ jẹ́ láàrin kò pẹ́ náà, láàrin 30 ọdún. Ó yẹ kí wọ́n lọ ní 400 years, kò jẹ́ kí wọ́n lọ láàrin 30 ọdún. Ìyà onígorí ìyà lórí ìwà tèmi.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rà mí ṣe, ìyà onígorí ìyà lórí yín.
Àmín Jésù.
Inú ilé tẹ́ ti ń gbọ́ gbogbo interview yìí pátápátá, inú ilé yín kò tó gbóná mọ́ yín mọ́ bẹ̀.
Àmín Jésù.
Bàtà ìdẹ́rẹ́ kẹwàá, ó ní Fáráò, lẹ́yìn òní tí mo wá yìí, ó tó lójú mi mọ́. Bóyá àwọn èèyàn rò pé mo dédé sọ tí mo sọ ni. Ẹni tó ń gbénú mi, ó lóun máa gbè wá níjà. Ọ̀rẹ́ rí ni níjó ni níjẹta ni mò ń sọ̀rọ̀ jáde. Ọlọ́run ó yá sọ jáde, ó ní láti 2025 gbà tó bá ti ń parí. Ẹgbọ́ o, ẹgbọ́ Olúwa lélẹ́yìí o. Wòlíì Ọlọ́run ló ṣe lè jáde fún yín báyìí. Ọkàn Ọlọ́run ṣe ni lẹ́yìn 2025 yìí, 2026, 2027, 2028, 2029, 2030, nítorí pé ó jẹ́ ọdún agbára, ó lè jẹ́ ọdún àṣeyọrí. Ó ní gbogbo àwọn tó jẹ́ pé wọ́n bá ti tẹ̀lé òun Ọlọ́run, tí wọ́n sún ti òun Ọlọ́run, anywhere tí wọ́n bá wà, ibikíbi tí wọ́n bá wà lágbàáyé, ó máa máa fàánú pàdé wọn ni. Ó máa jẹ́ ọdún àánú, ìkórìtà àánú ni láti ọdún tó ń bọ̀, 2026, 2027, 2028, 2029, 2030. Ìkórìtà àánú àti àkójọpọ̀ wípé mo dòmìnira lágbàáyé ni, ní gbogbo àgbáyé pátá. Àwọn alásọtẹ́lẹ̀ bí dábàá fẹ́ wọn sọ ká máa sọ lé lórí, káwọn wòlíì náà ká bẹ̀rẹ̀ sí máa sọ. Ìtumọ̀ rẹ̀ ni wípé ilẹ̀ ò kì í ja ilẹ̀ níyàn o.
Elédè máa lálàáfíà nígbà tó bá ti fẹ́ ṣe tí ó bá ṣe ní ó ṣe tí ó bá ṣe. Ó fẹ́ ṣe tí ó ṣe báyìí ní ṣe báyìí. Àwọn kan wá halẹ̀ lórí ẹ̀ pé you can't do it, you can't do it. Mi lè gbé èbó. Mo ní you can't do, kí ni ìtumọ̀ you can't do it? Orí yóò ní dàrú.
Àmín Jésù.
Ibi tẹ́ ẹ̀ ń náwó sí tẹ́ ẹ̀ rere bẹ́ẹ̀ látòní lọ lẹ̀kún sí ẹ ó máa náwó ẹ ò ní ná tó ti tẹ́lẹ̀ ẹ dẹ̀ máa rere àṣeyọrí bẹ́ẹ̀.
Àmín.
Thank you. Jésù Olúwa wa. Kí lẹ fẹ́ béèrè?
Ẹ ṣé sà.
Nẹ́ o.
Àgbà ò ní tán lórí mi.
Ẹ káàárọ̀. Yes.
Sà, lórí àwọn ètò tẹ́ ẹ máa ń ṣe, oúnjẹ ọ̀fẹ́, òun náà la tún ní ká sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣó sì ń tẹ̀síwájú, bàbá?
Ah, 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 ah. Àmàlà ló wà bẹ̀ yẹn. Àmàlà ti kólẹ̀ nù, àmàlà ti wà ń bẹ̀ yẹn. Ewédú náà ti wà ń bẹ̀ yẹn. Kíní nìyẹn? Ọjà pé ẹja náà ti wà nínú rẹ̀ sọ̀sọ̀sọ̀.
Mo ní kí n béèrè ni pé kó má jẹ́ pé ńgbà tí Donald Trump ta gbọ́ pọ́ńbọ̀ pé kó má yẹ.
Ẹ wọ́n wàá jẹ́ kọrin, wọ́n ti kọrin fún mi, bá mi kọrin fún mi. Ẹ má dá mi dúró, ẹ má bá mi wíjọ́, orí mi kò sì bá wíjọ́ o, ẹ má bá mi wíjọ́. Ah, ah. Ẹ kò sí wàhálà, ó tẹ̀síwájú. Ọdún 3 ti ń kọjá báyìí ní ìsìn àdẹ̀yà owó. Àwọn ìdílé ọmọ Ọlọ́run wọ́n ń ṣe ìwọ̀n tí wọ́n lè ṣe ní gbogbo ìgbà, ní gbogbo àkókò. Wọn àdẹ̀ ní gbẹ, wọn ní túká.
Àmín.
Tí wọn ò ní bàjẹ́, wọn ní dànù.
Àmín.
Ẹ wo àwọn èèyàn náà ti wà ń bẹ̀ yẹn, àwọn èèyàn náà ti ń dé yẹn. Tó níta sọ fún yín ni wípé ẹja ṣe bó ṣe ká ṣe kó lè ba lè rí bó ṣe kó rí. Bí Ọlọ́run ò bá ṣe bó ṣe kó ṣe ni, ó gbọ́ tọ́lọ́run sọ níjó ní ni ó ní wípé ní àtètè kọ́ ṣe Ọlọ́run dọ̀run ayé, ó sì wà ní jújù, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì rà bàbà. Ọlọ́run sì wípé jẹ́ kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ wà, ó sì pààlà agbede méjì sáàrí kíni?
Ọ̀sán.
Ìmọ́lẹ̀ àti òkùnkùn. Nípa bẹ́ẹ̀, àwọn èèyàn làwọn ò fẹ́ ìmọ́lẹ̀, wọ́n lókùnkùn làwọn fẹ́. Náà ṣe ni pé Donald Trump gbọ́dọ̀ wá. Ó láwọn ọmọ yẹn bọ̀, ó ti fún wọn ní ọ̀dà, ó ti fún wọn ní ọ̀dà wípé ká lọ sí Senate, ẹ bá mi ṣe ètò àkójọ, bá lọ sí máa attack kékeré la fẹ́ ṣe kèésà wa ló fẹ́ wá pa àwọn tẹ́ ẹ níwọ̀n gbọ́dọ̀ fọwọ́ kàn yẹn. Àwọn agbèfọ́ba negotiation, kẹ́ máa bá àwọn tó gbà yẹn negotiate, kò ní dà fún yín.
Àmín.
Èyí tẹ́ ẹ negotiate yẹn, negotiate for what? Government ẹ̀rọ ànúgbà.
Àmín.
So mo ti wá ṣe tá ṣé ó ti kú àbótán, torí èmi mo dábàá mi dúró pé irinṣẹ́ ni pé kó dúró náà, kó má ti rọ òjò báyìí. Tó tí bá ti tán nísìnyí báyìí, òjò bẹ̀rẹ̀ sí rọ̀.
Ẹ ṣé sà.
Ẹ délé, ẹ délé, ẹ délé, òjò nígbè yín lọ.
Daddy, ní àkókò tá a wà yìí, ìmọ̀ràn wo lẹ lè fún àwọn lọ́balọ́ba?
Ẹ́n? Ìmọ̀ràn lọ́balọ́ba ni pé ká cooperate, ìyẹn ni pé ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àlàáfíà, ká kúrò nínú ká máa gba màlúù. Ṣé ẹ ṣe tán?
Bẹ́ẹ̀ni.
Ẹ bó ti ní kọjọ máa rọ.
Ẹ ṣé gan ni.
Ẹ jẹ́ gbàdúrà fáwọn èèyàn gbogbo.
Ok.
Mo pàṣẹ, mo sọ, mo wí, gbogbo àṣẹ ìbíà tó ń ṣiṣẹ́ ibi nínú ayé yín kó parí dànù bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọwọ́ tó nípò máa fìyà jẹ yín pa ni, ọwọ́ yẹn kó gbẹ dànù.
Àmín Jésù.
Aṣọ àkísà kó jáde kúrò lára yín.
Àmín Jésù.
Gbogbo àtẹ́bìyà jẹ́ nítorí pé wà ní ilẹ̀ òkèèrè, tẹ́ wà nílùú òyìnbó, tálẹ̀ ní kórè wálé, mo wí pé gbogbo pátá ẹ ò ní délé bá wọn, ẹ ó kórè tuntun wálé ni.
Àmín Jésù.
Iléeṣẹ́ 12 Star náà ẹ̀ ń wá bí ní gbogbo ìgbà díìsà lórúkọ Jésù, ẹ̀ nídìí lẹ́lẹ̀, ẹ̀ ó dì ní ńlá.
Jésù.
Gbogbo ẹ̀ tẹ́ tẹ́ ń ran ìrànlọ́wọ́ náà sí iléeṣẹ́ Recreation World Apostolic Church Mountain of Rest, ìsinmi yóò dúró tì yín ni.
Àmín Jésù.
Ọ̀nà yóò dẹ̀ ní dàrú.
Àmín.
Àtọkùnrin yín àtobìnrin yín pátá àti ọmọ àti ìyàwó nínú yín lórúkọ Jésù, ẹ ó rí ṣe, ẹ ó dẹ̀ ga sókè.
Àmín.
Gbogbo àwọn tó wù wá pátá kan máa ní àlàáfíà Ọlọ́run.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín. Daddy, ẹ sọ fáwọn èèyàn jákèjádò àgbáyé àbẹ́ẹ̀ nídìí ìrànlọ́wọ́ àwọn.
Jésù ọba o, ẹ dákun, ráìsì ẹjọ bó ti gbàgbé nìyẹn, torí ẹ̀yin náà ẹ mọ tọwọ́ bọ̀ yẹn lẹ́nu ni, ẹ jẹ́ kéèyàn rántí tó fẹ́ gan.
Létí náà ni.
Ẹ o, mo nílò ráìsì, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ṣé ìkúnlẹ̀, ẹ dákun.
Ẹnu.
Ráìsì, àpò àlùbọ́sà, mi ìdílé ìdènà tí gbogbo rẹ̀, ráìsì àti àpò àlùbọ́sà àti mọ́tò tó jẹ́ pé a lè máa fi kó àwọn ènìyàn látọ̀nà jíjìn. Àwọn ìyá kẹwàá bí tó jẹ́ pé mẹ́ẹ̀lì 3 4 ló ń rìn. Àwọn kẹtẹ wà lọ́nà lọ́nà bẹ́ẹ̀ yẹn á pè lólórógbó kàkàdínlá dáadé. Àwọn kẹwàá lọ́nà òkè bẹ́ẹ̀ yẹn náà tó jẹ́ pé wọ́n ní lè wá sí ibi. A nílò mọ́tò tó jẹ́ pé a lè máa fi kó àwọn ènìyàn. Ẹ rà àánú gba. A nílò ráìsì, a nílò àlùbọ́sà, a nílò ẹja, a nílò Jésù lọ́ba, gàrí àti èlùbọ́ ọlá fún gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. A nílò gbogbo àwọn kan yẹn.
Àti ẹran màálù, wọ́n máa ń gbé màálù náà fún wa. Àwọn tó ń gbé fún wa náà, ọwọ́ wọn ò ní gbẹ.
Àmín.
Bá ṣe gbọ́ abẹ́yẹn náà, bóyá wọ́n ti fẹ́ gbé màálù, ẹ dákun, ara wẹ̀bẹ̀ ni o, ẹ ra àánú bẹ́ẹ̀ ní dẹjọ́ o.
Àmín.
Ẹ kí lẹ wí? Olúwa, ó ti dẹ̀ méjì tó béèrè tírélà ńlá tábà ti gbé sẹ́yìn bẹ̀ yẹn, ẹ tẹ̀ ní mọ̀pá ajá kankan, ó máa gbàgbẹ́ sọ́mu ló máa wọ́n síbẹ̀ dẹ́. Adìyẹ gẹ̀ òní lè débẹ̀ láti bá ti bàjẹ́ láàrin ọ̀sẹ̀ kan sí méjì. Ó ti ká pé à lọ Agége wípé ìwọ tó ò ní máa bọ̀, máa bọ̀ ní nàbà 24 Ìjìnlẹ̀ Adé Agbó Fọlá ní Ìkànnà ní Oko Ọba. Tẹlifóònù nàbà níbí, ẹ fẹ́ rí tẹlifóònù nàbà nìyẹn. Tó ń bá fẹ́ gbé bàbá yìí, ká máa gbé bàbá yìí kíákíákíá. Ẹ ní gbàdánù.
Àmín.
Ẹ̀yin náà ò ní gbàdánù o.
Àmín Jésù.
So ebi rẹ̀ ń pa àwọn ènìyàn gidi gan. Ebi bá tún sóúnjẹ tán, bá àwọn èèyàn ti lọ létá lálẹ́ gbagbagbagba, wọ́n mọ̀ kẹ́gẹ́tì ni pé ẹ bó o ní ẹ jọ o, ara wọ ẹ̀bẹ̀ ni o, ẹ ní tán o, ẹ ní tán o. Níjó ní ni ọmọ béèrè lọ́wọ́ mi pé sẹ́yìn náà lẹ́ béèrè lọ́wọ́ mi náà, ẹ ní ìyẹn yóò bá gidi síbi ní ẹ ní dáàdì mọ́tò náà lẹ́sìn ń lò káàkiri mọ́ ní kí làwọn fẹ́ ṣe tí báyìí ní sí báyìí. So a nílò mọ́tò náà tá a lè gbé jáde, tá a lè gbé wọlé, yàtọ̀ sí ìta lè fi tó ẹ ra àánú gbà o.
Àmín.
Ọdún ò tí ì parí, orí òpin ọdún à ń béèrè lọ́wọ́ yín. Ẹ̀rí oṣù bá mẹ́rẹ̀ o, yóò dára fún yín. Thank you.
Ẹ ṣé sà, daddy. Ẹ gbàdúrà fún gbogbo àwọn tó ti ràn yín lọ́wọ́ àti àwọn tí wọ́n ó tún ràn yín lọ́wọ́.
Mo pàṣẹ bí wòlíì Ọlọ́run alààyè, gbogbo àwọn tó ti ràn wá lọ́wọ́ pátá, ó kéré ló pọ̀ ní lórúkọ Jésù, ní lọ́ padà sínú ayé yín.
Àmín.
Mo ní lọ́ padà sínú ayé yín.
Àmín.
Àtẹ̀yìn tẹ́ ẹ ti wá gbọ́ nísìnyí báyìí wípé a máa pín oúnjẹ níbí, tẹ́yìn náà fẹ́ dá sí i lórúkọ Jésù, ohun tí ò ṣeé ṣe tẹ́lẹ̀ nínú ayé yín, Ọlọ́run ó dẹ̀ máa dá sí i.
Àmín.
Ìdí ẹ̀ tẹ́ bá fi sílẹ̀ lórúkọ Jésù, yóò di ọgọgọ́rọ̀ ọ̀run padà fún yín.
Àmín.
Ọkàn ìṣoore, Bíbélì wípé yóò máa sara sí ni, ẹ ò ní gbẹ o.
Àmín.
Ibi iṣẹ́ wọn ní dáyín dúró.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ríṣẹ́ rárá, ẹ̀ ò ríṣẹ́.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ̀ níyàwó tàbí tẹ́ ẹ̀ ò lọ́mọ, tẹ́ ẹ̀ ò dẹ̀ lọ́kọ, ọ̀nà máa là fún yín báyìí ni.
Àmín.
Kọ́ni tó parí, ẹ̀ ò rí tẹ́ ẹ fẹ́.
Àmín Jésù.